على سيدنا محمد
صلى الله عليه وسلم.
وعلى آل سيدنا محمد
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك على الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Malam Bubakar.
أكرمكم الله. بالسيد البدوي باب المصطفى بار الفتوة والمكارم والندى وبأول الخلفاء وارث آله.
Dákun, sáfìsì rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹṣẹ́kúṣe láyé táwọn yìí.
بالشاذلي بأول الخلفاء وارث آله.
Mo ní pé wọn náà ti ń ṣàṣe fídíẹ̀ díẹ̀, kí ló ń flọ́ọ̀pù fún?
الكتب مارزوق اليماني سجدا.
Bí ṣáàtì léyìí.
بالشاذلي وبالتسوق المرتضى.
Bìlíkàdìrí yìí. Wọ̀bí rífà ìhì ahamada.
بالقادري وبالرفاع أحمدا.
Kí lẹ fẹ́ bọ̀dá yìí? Gbogbo àwọn táwọn aládùsọ̀ kan lápapọ̀, ẹ bá wí papọ̀ pé bí ṣáàtì léyìí.
بالشاذلي وبالتسوق المرتضى. بالقادري وبالرفاع أحمدا.
Àwọn ẹ̀mí táwa ń gbé rí rèé o.
بالشاذلي
Láàárọ̀ láàárọ̀ tá a bá ti fún wọn ní bẹ́nẹ́fìtì wọn àti ìgbádùn.
بالشاذلي
Street làwa ń bì, ilé sílé, woro sí woro.
وبالتسوق المرتضى.
Ilé lọ́hùn láwà, ilé lọ́hùn láwà, ilé níyìn, ilé níyàyín.
بالشاذلي وبالتسوق المرتضى.
Wọ́n bí dẹ̀súkì. Sórí àgbákòtà náà kò ní rìbìtì ara ẹ̀ lẹ́nìí.
بالشاذلي
Àwọn bàbá yẹn gbogbo ìyà tó yẹ kán jẹ wọ́n jẹ tán, wọ́n ṣẹ́kù díẹ̀ sábọ́ fún wa.
وبالتسوق المرتضى.
Gbogbo kòtò òun náà dídá o.
بالشاذلي
Lérò dáadáa sí wa o.
كرمكم الله.
Yé ká níyàn rẹ̀ dá o. Tó ráwa tá a kù yà ní fi ọyọ́ lọ́hùn kí yẹ Ọlọ́run tó dé àti fẹ́ lu ọ̀pá.
بالشاذلي وبالتسوق المرتضى.
Wá sáwọn dádì wá sáwọn dádì ẹni. Kí la ṣe fún ọ gangan kò sọ, tó bá jẹ́ gbèsè ni a ti lè san. In táwọn fẹkún ṣe lánàá, ẹ̀rín làwọn fi ń ṣe.
بالشاذلي
Àwọn bàbá yẹn wọ́n fi àrà sínú kú. Àrà tó kù tó yẹ ká dára wá ń dà tó ń sọ ipá farabalẹ̀, wọ́n náà farabalẹ̀, òsì ló fi ọ lára balẹ̀. Ń bọ̀ bó bá ṣe mọ ni ó mọ, bí kádàrá bá gbì ọ, ìwọ náà fọwọ́ ra kù.
بالشاذلي وبالتسوق المرتضى. بالقادري وبالرفاع أحمدا.
Maulana Sheikh Adam Shazili.
بالشاذلي
Nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, tó o bá lè kí wa kúṣẹ́, kúkú dákẹ́ kó má wá di akúṣẹ́.
بالشاذلي
Iṣẹ́ bí ọ̀kọ́ là ń ṣe o. Ó rí rí pé a rí dáadáa ṣe rí bọ́ọ̀lù tó fẹ́ rí rí sínú ayé. Gbogbo ìgbà mistake wa nìkan ló mọ́ rí lójà mọ́ pé bọ́ǹbà mistake ni ọ́.
بالشاذلي
Èyí tá a sọ dá o rí.
وبالتسوق المرتضى.
Èyí tá a sọ dá o rí. Ń bọ̀, èyí tá a sọ dá o ṣí ẹ̀ rẹ̀. Èyí tó kù díẹ̀ káà tó lò ń ṣí ẹ̀ kiri, o sì fẹ́ jẹ́ kí EFCC àwọn inú ilé rẹ̀ kí wọ́n ṣí ẹ̀mí tìrẹ tán. Ń bọ̀, wọ́n ṣí ẹ̀rẹ́ tán, ìwọ ló ti pín ààrẹ kágbàgbò tó dé. Wọ́n sì máa ta lù wá.
Ọ̀rọ̀ gbogbo ayé là ń sọ yìí. Yìí tó dánú ọ̀rọ̀ wa tó fílẹ̀ tó kù díẹ̀ káàtó tó wá kọ́ọ̀tì ẹ̀ jáde sórí 30 seconds tó kọ́ọ̀tì jáde òun lè mà dájú 30 years náà fi kórìíra ayé rẹ̀ fún wa.
Bishadili wabidasuki limurtada.
Sọ̀rọ̀ owó tó ń retí lákàntì tí ó wà káǹtì rẹ̀ wọ́n ti dúró ọ̀pọ̀ ẹ̀ sákàǹtì wa 30 years láti gba benefit wọn.
Bilqadiri wa birifai ahmada.
Maulana Sheikh Adam. Ń bọ̀ ta ló sọ ipá náà kọ́ ló ń dún lẹ́nìí. Gbàgbé kóńbi òsì ọ̀rọ̀ o, kóńbi òsì ọ̀rọ̀ o, tá ń sọ ipá náà ò lè dún lẹ́nìí. Káwọn bàbá wa tó lọ wọ́n lòdù wa yẹ́nyẹ́ kan tó lọ. In tí wọ́n rí sí àwòṣe dọ́bùdọ́bù. Ṣé ẹ̀rọ bí nǹkan jẹ lọ ni torí wọ́n kúlé wọ́n tètè lọ ẹ̀ jẹ lọ o. Àwa tó kù lẹ́yìn yìí àwa gangan ni ò sí ń ènìyàn. Àní dáríjì.
Bishadili wa bidasuki limurtada. Bilqadiri wa birifai ahmada.
Ìṣáàdìlíyì.
Wa bidasuki limurtada.
Àwọn bàbá mi náà ń bẹ́ kalẹ̀ yìí. Pé mọ̀ kú òun bí òsì ọ̀rọ̀ ń pa kan lálẹ́ wo alálẹ́ wo. Ìgbà tá à ń dájọ́ o mọ́ o. Akéwú lásìkò, akàwé lásìkò, kódà tún jẹgba lásìkò, àwọn tó ń nà wá ń bẹ́ jòkó yìí.
Bishadili
Ìgbà táwọn ń kéwu ò mọ̀yún.
wa bidasuki limurtada.
Gbogbo ẹ̀ la ríṣe lásìkò lèmi fi máa ń sọ ìta ilé rẹ bàbá, bàbá mi, bàbá.
Bishadili wa bidasuki limurtada.
Sọ ń gbọ́ báyìí nísìnyí, sọ ń gbọ́ báyìí, ìyà tó bá yẹ kó jẹ tètè jẹ́ lásìkò. Tó bá jẹ́ sí pé ká nà ọ́ láti kékeré rẹ ló fi gbádùn tó bá dàgbà, tẹ́yìn rẹ lẹ̀ kí o jẹ kòkókò òun o. Tó ń bọ̀ sórí ìyà tó bá yẹ kó jẹ tó bá pẹ́ǹdì ẹ̀ yóò dúró ní ọ̀rá ìdàbàtù. Wàá pàdé ẹ̀. Sórí nísìnyí àsìkò tó yẹ ká jẹgba jẹ́ kó tó di pé ráwọ̀ mi kọ ẹgba. So máa ń gbé láti last 20 years nísìnyí wọ́n sì jẹgba dì sí bí wọ́n ná lójú ayé wọ́n ná lójú orun ò lè bọ́ lọ́wọ́ méjèèjì.
Wa bidasuki limurtada.
N tó ń jẹ́ àmọ́ wí eléyìí nítorí tọ́lọ́hun ojú ayé rẹ ìta ilé rẹ lè wú kókó tó o bá lọ́mọ gidi láyé o. Lẹ́yìn bọ̀ mo ń sọ fún ẹni o, to cut the long story short, kìí ṣe fáni tó fọmọ gidi lẹ̀ sáyé o. Sórí yẹn máa lọ fáwọn máa lọ fáfáfáfáfáfá. Wọ́n wo fíìmù àná wọ́n tún wò ó lẹ́nìí kò rí bẹ́ẹ̀ lẹ́ni o.
Alhamdulillah.
Kò sí tó jẹ́ àmọ́ sọ báyìí tó bá rí wa taka ń wọ̀ bọ̀, it's not that we are on colos. Ẹrù tàná yẹn náà làwa náà rù.
Alhamdulillah.
Fóònù kan ló mú dání ẹgbẹ̀rún application ní bẹ́ẹ̀ èyí kan ló ń wò lérí wọn àmọ́ ẹgbẹ̀rún kádàrá lọ́rọ̀ pàkọ́ síbẹ̀.
Bishadili wa bidasuki limurtada.
Kò sí tó jẹ́ máa sọ eléyìí kí wọ́n náà mọ̀ o tó wà láwọn àwọn tó ń wò wọn ọlá bàbá wọn náà ń jẹ kí ló dé tí bàbá tiẹ̀ ń rẹ́rìn lásìkò bàbá wọn ti wá ń sunkún.
Wa adimu salataka wa salama alayhimu.
Ṣé ń bọ̀ sọ́wọ́ la ní ká má láṣẹ ilẹ̀ ni wetin dey worry you? Gbàgbé ẹ̀ gbàgbé ẹ̀ níbi tá a bá a dé báyìí àti kúrò lọ́dọ̀ àti kúrò lọ́mọ tí wọ́n tọ́ sport fún àwọn náà ti rọwọ́ ra dátà. Ṣé tiẹ̀ mú wa là ń lòdì sí ni? Wo bàbá náà kí ibù náà wò ó náà. Ah, ń bọ̀ kò sí ẹ wá sórí lọ́wọ́ fídíò dáadáa lọ́wọ́ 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 lọ́wọ́. Àwọn tá à ń bẹ lẹ́yìn wọn ní kọ́kọ́ wò mí wò sóò lè kọlù mí kó lọ scot free. Bí wọ́n lù ọ́ láyé wọ́n lù ọ́ lójú oorun ó lè bọ́ lọ́wọ́ méjèèjì kò wá ló dọ́dọ̀ bàbá.
Ilé àwòlíyá.
Níbo síbo ìwọ àti tani àti tani wájú tani lọ́wọ́. Ọjọ́ tí ó lọ. Maulana Hasbunallahu Thani.
Wàdìmú sàlátàkà.
Kò sí tó jẹ́ máa wí eléyìí. Kìí ṣe inú wa lẹ́ẹ̀tì yọ tẹ́fi dànù lé wa rú is impossible. Ẹ̀kún nìkan ní ìtẹ́fi gbèrú lé yín náà àti kẹ́ délé wa náà kó tó blow.
Wàdìmú sàlátàkà.
Àti gbọdọ̀fù àti ilé sàláàtì ní Maulana Nakib al-Ashrafu. Tànà àti tèmi ò lè dàrú láyéláyé. Wọ́n bá ń yàgbẹ́ síbẹ̀ kádàrá yín lè yàgbẹ́ sí kèsè tíá.
Wàsàlámù alayhim.
Maulana Hasbunallah àwọn máa pẹ́ lórí ẹ̀ o, yé n sọ kankan fún ọkọ̀ máa mú lọlé. Bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run gbogbo wa ń lò kò sẹ́ni lágbára o.
Báànú Ọlọ́run bá fi jagunjagun lẹ̀, yóò gbógun, yóò fò fẹ́ǹsì. Báànú Ọlọ́run tó bá fi gbógun mi lẹ̀, ogun ọ̀padà gbé mi tẹ̀yìntẹ̀yìn.
أكرمكم الله.
Jẹ́ máa sọ fún ọ, aláyé ńlá, aláyé ńlá, àánú Ọlọ́run nílò. Ayé máa ń dàrú máa láyé ńlá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni onílé lọ́sàpá kò ká sápá, yóò wá orí rọrùn. Àánú Ọlọ́run tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ wò kankan, ẹ wò àánú Ọlọ́run tó wọnú lẹ́yìn lánàá tí ó sì disappear lẹ́nu.
بالشام.
Ń bọ̀ dátà táwọn tàná tàkalẹ̀ wọ́n náà wọra ẹ wo, wọ́n ti pa dátà lẹ́yìn ní òjá pè yín mọ́.
الحمد لله.
Bẹ́ẹ̀ ni ayé ò gọ̀, ayé ò gọ̀ débi ká lè dúró síbi tí ò sí bòjì. Tí ò bá sí palliative warehouse rẹ mọ́, kò sẹ́ni tí ò wọlé yín mọ́. Mọ wo ní Thursday Thursday, à ń ṣe sáré àyìn àyìn nítorí Ọlọ́run má sì wí mọ́. Ọmọ kékeré kọ́ná máa ń gbé síbi ipò yìí, má sì wí mọ́ o. Wọ́n ní kékeré lábẹ́rẹ́ kéré, kò ṣeé ṣe kí ni, kò ṣeé mì fádìẹ, kò ṣeé mì fádìẹ lásán. Ìwọ tó jẹ́rẹ̀ náà gbé mi wò tó bá ní gbé kọ́lí.
وأدم صلاتك.
Nítorí tó Ọlọ́run kò sí ní tó jẹ́ máa sọ eléyìí. Kó mi ò sí ọ̀rọ̀ tí ó lè ọ̀dànù láyé yìí táàtù wa ò tí wájú Ọlọ́run.
الله.
Ẹ̀rọ àwọn ọmọ yìí, àwọn ọmọdé yìí, àwọn ọmọ kékeré yìí, ṣé wọ́n máa ń tà ń fèsì lójú ọ̀nà yìí? A lè sọ fún àwọn kan rí wa tá à ń rẹ́rìn ta ni. Àgbákò díẹ̀ ta fèsì inú ilé, tá bá sẹ́ díẹ̀ sínú abọ́ fún ọ, àwọn jẹnẹrẹ́sà yóò jẹ́ wọ́n tún jẹ́ ṣẹ́kù.
والسلام عليهم.
Ìbọ̀ ìtí ò yí ọ, ìtò yí ọ, ń pé àwọn kan bẹ ò sẹ́wọ̀n, ó kàn refuse láti ṣubú náà fi ń bínú. Kọ̀nfàmù. Èso tí ò rọ́ lérí, òun ni máa ń jẹ́ àmàjù. So ọ̀rẹ́ ni tó dúró tó fìdí tí ò ṣubú, òun láyé ńlá gbogbo jù, ó takú tì wọ́n lọ́rùn ni. Tó o bá lágídí nínú ayé yìí, tó o bá jí àgbákò táwọn ọmọ rẹ tán, kó parí gbogbo ẹ̀ tán, ọmọ ẹlòmíì òde yóò mọ bùn lépè back to back ni.
وأدم
Adúgbò Maulana Sheikh Shazili.
الله آياته.
Nítorí tọ́lọ́hún láàyè tí wọ́n wà yìí, ẹ má jà tara wa, kò í sí o. Wọ́n fẹ́ lòmíì, wọ́n wí ẹlòmíì khalifa ta, ó padà tú nínú ilé ni. Àyà rẹ̀ ń já kò gbé e.
لا إله إلا الله.
In táwọn fèsì nínú ilé wọn lè sọ. Ìwọ ló kàn ń sọ pé à ṣèbójú wa náà bí ojú rẹ náà bí lóòótọ́, sójú rẹ náà ni wọ́n kọ kádà rẹ. Nítorí Ọlọ́run, a gbọ́dọ̀ wọra o.
أكرمكم الله.
Sórí plate number nínú ilé tó bá fi ẹ̀tẹ̀ àti kèéta tó bá jẹ́ ká yọ plate number ń kó, Ọlọ́run ní fún yín slot mi mọ́ o.
تو
Ìwọ náà tó wà ń bẹ̀ yẹn, ìwọ náà lógo tiẹ̀, safeguard ògo ẹ, má jẹ́ ká jẹ àgbà mẹ́ lọ́wọ́. Sórí gbogbo àwọn ń bọ̀, gbogbo àwọn tó bá han bàbá rẹ lè mọ̀, àdégùn tó bá nulẹ̀ tó o bá sì fìtì, má ta anybody láyà o, ká máa fi ọ́ dájọ́ sọ́hun o. Sórí gbogbo yìí tá à ń wí yìí, àwọn máa tá à ń fèsì nulẹ̀ o, ọ̀rọ̀ kòkò tá a sọ́ọ̀tà tẹ̀yìn fi ho ikó rẹ̀ wá nínú ilé arú ìbù ẹ̀ ni. Kò yé wọn ni àníkojọ́ rẹ̀ fún ọ ni ló jẹ́ máa sọ fún ọ, safeguard your plan so the whole world will watch you on plasma.
أكرمكم الله. أكرمكم الله. سبحان ربك.